Hello there. I think I have a caller, by the way. Hello. Hello, can you hear me? Oh, it says the call couldn't connect. I think that should be a network issue. Sorry about that. My caller was calling from Nigeria. I have another caller, by the way. Hello.
Hello, Mayegun.
Hello, ma.
Hello, ṣàlàfíà ni, long time.
Ah, no, ẹ kú ọjọ́ mẹ́ta. Ṣàlàfíà.
Láìlà ńkọ́, ṣàlàfíà lọmọ wa wà?
Adúpẹ́, àlàáfíà ni mà. Báwo ni, ṣàlàfíà lẹ́yìn náà wà?
Àlàáfíà ni. Mayegun ò tiẹ̀ notice, ò notice nǹkan kankan ni. Ṣé wọ́n ní they don't have a governor in Lagos State anymore. The governor is in Abuja, second in command to Chief Tinubu.
Handbag Tinubu nísìnyí.
Ah, so even if Lagos State anything happen, they bomb Lagos State now. Lagos State is on their own.
Well, they will come for photo ops there.
They might
They will come and take pictures and promise We'll do something.
Okay. Then Mayegun, Ààrẹ Ọ̀nà Kakanfò said that he get an intelligence that the food that it an Okota that dropped the food for the people that for the Boko Haram that attacked the church in our state, in Ondo State.
Ma.
How did Ààrẹ Ọ̀nà Kakanfò know about that? It just
Because he's Ààrẹ Ọ̀nà Kakanfò, ma.
Then when he know that they were dropping food for them, why can't he just? I thought he said it was Ààrẹ Ọ̀nà Kakanfò. Why didn't he just do some intelligence and help us take them out?
That's a big question, man.
Well, or he needs to show us the video that we saw them, that he saw them when they were dropping the food for those Boko Haram that went to attack them in Owo, Ondo State.
Okay.
Mayegun, you know what I think? You know those Boko Haram that they caught on the Ijebu Ishoyin? I think those are the people that attack Owo. If I'm not, if I'm not, if I don't know. I just feel that Owo to Ijebu Ode and all of us, we are
Yeah, were they caught after the attack, ma, or before?
After the attack, they called them this 2 days ago or yesterday. CCTV camera or somebody in Ijebu Ode, Ilishan called those Boko Haram, about 20 of them with guns coming inside around midnight.
Really?
Yeah, you don't hear of that?
I haven't. I haven't.
Oh, there was about 20 herdsmen caught with arms and guns at the middle of the night with CCTV camera from one of the owner house or something like that in Ogun State.
Where they are passing by around Ijebu.
Yeah, in Yeah, in Ishoyin.
Isanyin, you said?
Yeah. Yeah, it just happened about 2 days ago.
I'll follow that up. Really? About what? 2 days ago?
Really? Yes. Then they said they said a boy.
Seriously, I didn't hear about it.
Yeah, Ijebu is nobody's sleeping there anymore with their obas. They said they were afraid because they caught those Boko Haram, 20 of them with guns and ammunition. A lot of ammunition with them, around 12 or something like that.
Oh, I think I remember that video where they said people are packing and leaving. They said they killed two. Maybe I expect not that one.
No, not that one. That one is Abeokuta. That one is Abeokuta.
That one is exactly.
This one is Ijebu Isoyin in Ijebu-Ode.
I'm gonna look into it seriously.
Yeah, look into it and play it on your show.
And get something. Yeah.
Okay.
It's an information that can just
Ah, Mayegu, you know what I heard?
Yes, sir. Tell me, ma.
I heard that what Tinubu said when he went to Abeokuta last week about I'm the one that helped him to become president. I heard that Aisha Buhari confirmed it. That that was the exact thing that he told Buhari before Buhari become president. And they said that Aisha Buhari said no, but Aisha Buhari actually blocked all the northern politicians from seeing it.
It was last minute now.
From seeing the
It's like Buhari just thrown all of his own cabal under the bus last minute. But it's a long story.
No, it was because Aisha Buhari blocked all of them from seeing Buhari. Aisha Buhari said nobody will see Buhari because Buhari swear by Quran that if Tinubu is able to help him to become the president of Nigeria, that he's going to make sure Tinubu become the president too.
As well.
If you notice that the meeting they did, it was like a cool meeting. It was this El-Rufai that called the emergency meeting.
And throw everybody under the bus and say all the Northerners have agreed that the presidency is going to the South.
I remember.
Because they said the effect of Yoruba nation screaming and what that guy, that Steve Tinubu or whatever they call him, said that Abeokuta.
Said, yeah.
And the effect of that Yoruba nation must go, and the 5 million petition, they were, let me tell you, they're not as scared from what I heard. Okay, bye-bye.
Thank you, ma. Let me take another one. That's some info there. You know what I mean? We all hear that too. Hello.
Tuale, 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 Tuale.
Oh yeah, Kowale. How you doing, Baba?
Ṣé kó wálé, bàbá?
Kowale.
Adé, Adé. Ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú iṣẹ́ Olúwa.
Àwa ni Olúwa kú iṣẹ́.
Ah, I'm not too good. I'm not too good because it's like we really don't, I don't really know what is going on.
Mixed feelings,
I don't really know what is going on. You know?
They won't play us in Yoruba land now. You'll be here, they kill our people, then they stage here and there. You can't see their face, you don't know their names, and that's it. Then they come around and say, no.
All those things are distraction. All those crazy, see, All those things are game.
So you get So you get.
Now game, now format. We be street now. We be street now. We know how this thing they go now. Yeah. We be street now. Gbogbo kí ni èyí tẹ́ ó yẹ ká gbọ́n pátá ń ṣe. Make we not even dey even listen to all these people. The main thing is to make we just focus. You see, I have my grievances with Ilana, kind of, because I was expecting them to really, really take charge of. I don't know what they are doing. I'm not, with all due respect, I don't know what they are doing. I don't know what their blueprint is. Because look at now we've gotten the 5 million signatures. What next? They are having town hall meeting. What is my business with town hall meeting? I've not even seen any international media talking about what their program is, bringing it to light. I don't know what's going on. It's like people are just like championing Aluta. To my own belief, just like championing Aluta. Because by now, the incident of this Owo was enough to see people on TV, to see people on international television, even if it's CNN and the rest of them. And we're telling them that this is what is happening. We are the Yoruba people. We've gotten our people that said they want to leave. We look at what is happening to us. We are supposed to utilize that opportunity and champion our cause. Let the whole world know what is happening to the Yoruba people.
At all, I know. Unfortunately.
There was nobody. The brother was killed. The brother was killed for blasphemy or so to speak. Nobody is like that. Nobody is even nobody should. You see, these are persons that we are supposed to step on and hit hard on the system, hit hard on Britain. That this country has expired since 2014. Look at what is happening to us there. Wọ́n kàn lọ gba 15 million, 5 million tó lọ gbà yẹn sí, petition tó gbà yẹn sí. Kí la fẹ́ fi ṣe? I don't understand. I've been checking all the whole media houses, international media. Mo gbọ́ nǹkan tó sọ ń pa pé I didn't even see any ìlànà on the representation. Kí là ń ṣe gangan? Takàn pariwo online láti pariwo ni. Are we not jokers? Are we wailing wailers? Are we wailing wailers? What is going on? It's only you that is even championing some things.
I wish I could give you answers to all those questions.
Eh?
I really do wish I could.
Baba, mo gbádùn for the past how many days, I'm just like, check, check, I'm gonna like you. We are just wailing wailers. No blueprint, no strategy, no nothing. No nothing. Oníkálukú kan ṣe lọ online, ilé online, podcast ilé wà ní online. Tí èyí ni wọ́n fẹ́ fi gbára wa lẹ̀ ni. We are joking. We are joking. Sowore wà bẹ́ẹ̀ sí. Sowore was supposed to be a channel of exposing the evil happening in Nigeria. Oh no, the president. That is not what is to me. That is not Sowore's calling. Sowore's calling was supposed to be on the media, exposing all this rot happening in that nation. Oh no, the president. That is not his calling. He has been his calling. Ever since he left our for the presidency, imagine Sowore has concentrated fully on exposing the whole rot that is happening in Nigeria. For all this, even for that 2 years or whatever he has been under detention or lockdown, whatever they call it, shit they did to him. Look at what he would have achieved. Oh no, for the president. That is not his calling. What he missed here. What he missed here. I feel very bad because mo kàn wò pé every time I come out, I come out, pariwo online, online championing, online. What nothing is on ground. Wọ́n ṣe pa àwọn èèyàn lọ́wọ́.
Including us, abi. We are not kan pariwo ni.
No, if not, Not for us. Look at what you achieved for the few times, the few resources you got. You went and erect, show what you did now, so that you cannot erect the billboard. They did nothing. It was because you came up with all sorts of things. You want to come and hold town hall meeting, town hall meeting, town hall.
I know. We just, We just have to.
Please, my brother. You are the only one we have, oh. You are the only one we have. I'm telling you this. I'm telling you this now. Please.
I'm with you, Baba.
Look at, do something for us. Please, I beg of you. Or else we all will just fizzle out. Please, I beg of you.
Fizzle out. We won't fizzle out.
Do something for us. We are looking up to you. We are holding on to you. Please, my brother, don't fail us, please.
We will do something, of course. I mean, we'll get there.
Please, I beg of you.
You see, It's becoming more frustrating. I can tell, right? But nevertheless,
Inú bí mi gan na, brother mi, inú bí mi gan na. If not for you, kí ló dé bàbá máa sọ, àbá máa wọ, ọwọ́ ẹgbẹ́ ìgbọ́n ṣe ìjà lọ sí táwọn meeting.
Nevertheless,
Bàbá kí tó yẹ ṣe wọ́n ṣe announcement. I don't want to hear those kind of things. Bring it to the whole world. Lọ sí CNN, lọ sí Al Jazeera, lọ sí gbogbo ẹ̀rọ máa pariwo. This and influence, let's talk about, I'm talking about, me and you were discussing about this the other time. We have to bring people that will bring this thing on to the fore, to debate it. Look at what Ukraine did. Say Ukraine, Ukraine jókòó di. Wọ́n pariwo kiri everywhere now. Everybody support wọn. Àwọn àjọpọ̀ àjọpọ̀ àti àṣà ń ṣe town hall meeting, à ń ṣe meeting, à ń ṣe meeting, meeting wo la ṣe? Wọ́n kọ̀ wòyàn kiri ń sìn. Look at what you are suggesting now. If not that you are suggesting, I don't even know what they are planning or what they are even talking about it. Yeah? Please, I beg of you, Bayegun, jọ̀wọ́ má jọ torí Ọlọ́run wọn nìkan la ní.
Me, I understand though.
Jọ torí Ọlọ́run.
Yeah, we'll get there, Baba. We'll get there. I can tell, but we'll get there. Sure, you get, because a lot is going on behind the scene as well, and hopefully we will not fall in the same ditch. Okay, Baba. So I'm with you. Let me take another one. It is tension rising, by the way, but again, Hello, sir.
Hello.
Hello there.
Ah, bàbá. Hello, Mayegun, ẹ káalẹ́.
Ẹ káalẹ́.
Ah, mo get yín lé ní Ọlọ́run ṣeun láti ọdún tí mo ti ń pè.
I know. Inú mi dùn ṣàpẹ́ mẹ́kẹ́. Báwo ni, sir?
Ẹ kú ètò.
Àwa nìyẹn, sir.
Ẹ mo wà. Ẹ nǹkan tí mo fẹ́ second nǹkan tí obìnrin yẹn sọ kó tó di caller obìnrin yẹn nípa Tinubu. Ilé information tí mo fẹ́ give you from the close source, ó ṣe pé wọ́n ní wọ́n pé ṣe get ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ pé àwọn north ń bẹ̀rù Tinubu gan torí pé wọ́n mọ̀ pé Tinubu lágbára, ṣe get meeting tí Tinubu ṣe ní alẹ́ ọjọ́ yẹn kọ́ ẹ pé tó bá ti máa fún ọ ní APC ticket ẹ àwọn lájà fún Yorùbá nation àkùrẹ́ ní pẹ́ tí wọ́n fi gba Yorùbá. Wọ́n ti arrange everything. Anybody tó bá wà close to àwọn people yẹn, àwọn ìṣòro ọmọ ẹ máa confirm nǹkan tí wọ́n sọ yìí kò kì í ṣe rọ. Wọ́n ti already get set pé kínní àìpé wọ́n fún Àìpé ẹ̀gbọ́n, àìpé wọ́n fún Tinubu ní ticket yẹn ẹ matter ìbá ti change o.
Táwọn bá ti gba ticket yẹn báyìí.
Ọlọ́run, láti jẹta matter ìbá ti change gan-an. Ẹ̀yin gan tẹ́ ń sọ̀rọ̀ pa Yorùbá nation á ti sun yín gan pé ah, báwo làwọn people ṣe gba ọ̀nà yìí?
O.
Ọlọ́run, matter ìbá ti change gan torí nǹkan tí wọ́n ti prepare sílẹ̀ ẹ́ wọ́n ti kó àwọn ẹrù wọlé náà tẹ́lẹ̀, kò kí ṣe pé fún kinní, wọ́n ti kó ẹrù wọlé pé ọmọ tó bá ti máa gba ticket yẹn, máa rí àwọn boys tí àwọn agbèrò wọn máa bẹ̀rẹ̀ sí ké Yorùbá nation káàkiri. Kò tẹ̀lé sí lọ́wọ́ àwọn tó ń sọ̀rọ̀ lórí media gan, àwọn yẹn gan á sún wọn. So pẹ̀lú ẹrù bíbà òun ni wọ́n fi fún bàbá yẹn ní ticket, but ó wọ̀ jẹ́ pé Ọ̀ṣínbàjò lọ, ó lọ jábọ́ sí wọn lọ́wọ́ tó lọ lose guard ara ẹ̀. Òun ló fà á torí wọ́n ti rí pé nǹkan mi ni ẹ jẹ́ ká filẹ̀ fún torí Àtìkù ti wà ń bẹ̀, wọ́n ti ní brother wọn, àwọn people yẹn cooperate gan. So tó bá ti fẹ́ ṣe election yẹn, Àtìkù ni máa vote fún, kò kí ṣe Tinubu. Wọ́n kàn fẹ́ fi tu Tinubu láyà kí ara ẹ̀ balẹ̀.
Àwọn èèyàn ti sọ Pé àwọn èèyàn ti sọ yìí pé tí Tinubu tó bá lè san owó tó sọ tó fi apart from ọ̀rọ̀ ẹ̀rù tó dábàá ọtí ẹ̀sìn, tó lè san owó tó sọ tó yẹn tó fi gba kíní yẹn lọ́wọ́ wọn yẹn, ẹ kàn lè imagine nǹkan tó máa bá wọn fà lórí pé kó tó gba owó kíní. Àwọn èèyàn wá sọ pé that's another
Mo sọ pé everything everything is set, kò kí ṣe pé right, everything is set from inner source. Òun ni kò kí ṣe pé wọ́n sọ fún mi, everything is set tẹ́lẹ̀ pé ọmọ àwọn people yìí wọ́n máa gba Yorùbá nation tiwa o, straight ni, kò kí ṣe pé no going back, but ìgbà tí wọ́n ti fún ní APC ticket báyìí, ìjọba di láti jẹta báyìí,
It is well. Ẹ nà wọ́n wọ́n kick can down the road náà ni because as we are right now, Àwọn Yorùbá kan ti jẹ́ kó yé Tinubu wípé àpé lórí Yorùbá nation làwọn dúró sí. So whatever thing tó bá wù kó fẹ́ lọ fà ń bẹ̀ yẹn ti gẹ̀ ń sìn. Well, it's him and
But the funniest part ni pé Tinubu ò lè jẹ president. Òun ni the funniest part. Nǹkan tí ó mọ̀ nìyẹn. Ó kàn sí ní Yorùbá nation yẹn ti ṣọ́ọ̀jù, ó ti ṣọ́ọ̀jù, á dẹ̀ wá.
It's a matter of nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, jẹ́ kó gbà á, ó ti yẹ yín sìn yìí.
Má sì padà wá at the end of the day.
So òun dẹ̀ sọ pé tó bá ń nà òun, òun á máa bọ̀ ńlé. So ilé tó dẹ̀ ń bọ̀, ilẹ̀ Yorùbá àbí ẹ́?
Bẹ́ẹ̀ni
náà. Dìgbà yẹn náà, sir. Thank you so much, sir. Ẹ jẹ́ kí n gbé another call, yeah?
Thank you.
Thank you, sir. So
Ó ti ní ìgbàgbọ́ mi, ó ti gbé, ó ti gbé. Hello, brother mi.
Oh, hello, sir.
Hello, brother mi. Ẹ káalẹ́.
Ẹ káalẹ́.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ ìlú wa. Kò ní sú ẹ, kò ní rẹ̀ lórúkọ Jésù Kristi.
Àmín, àmín, sir.
Mo fi message kan sórí chat. Mo pè ní àná náà. Èmi fẹ́ kí a ṣe surprise ni lórí ohun tí mo raise lánàá yẹn. Àwa over 2,000 la wà lórí ìkànnà sí mi ò àwọn tó wà ní other side, but lórí YouTube over 2,000 la wà ń bẹ̀ ń sìn. Mo fẹ́ kó jù sí wa, bóyá lọ́la ló fẹ́ jù sí wa ni ká ṣe kankan, ìbá ṣe even 5,000 la lè raise, kẹfì ká fi sí kíni tí màmá Onítìrí ń fẹ́. Sọ pé kẹ́ni kọ̀ọ̀kan ní wa bá tiẹ̀ dá $5 $5, àwọn táwọn bí pounds ni, ẹnì kan tó bá dá $5, mo dẹ̀ pé àwọn míì máa tó máa ju $5, tó máa ju £5 lọ, pé ká tiẹ̀ ṣe surprise bá a ṣe máa ń ṣe, kó ká o ṣẹ̀rù bà wọ́n bí olóyè Sunday Igboho, ká ṣẹ̀rù bà wọ́n pé lórí platform Máyégún.
Sọ kọ́kọ́ sà, ṣẹ́rí láfítà tá a sọ̀rọ̀ lánàá yẹn. Yeah. Very lovely idea tẹ̀mú wá yẹn. Eh?
Okay, brother mi, yes.
Yeah, ń ṣe ni mo lọ as usual, mo lọ rò lórí ẹ̀, so máa sọ fáwọn èèyàn wa bá ṣe jọ ń wo iná ni. Ṣe yẹ yín sìn? Ṣe rí bí idea ẹ mọ̀, inú wa làwa fi ń ṣe nǹkan níbi tó ti yẹ yín sìn. So mo wá rántí pé bí àwọn èèyàn ṣe mú idea ọ̀rọ̀ olóyè one time yẹn náà lélẹ́yìí, ẹ ti get sìn. Ó dẹ̀ padà wá di bó ṣe fẹ́ lọ di tó bá jẹ́ bá ṣe handle ẹ̀, ṣe get sìn. So ó ti wá jẹ́ kí n wá sọ wípé ẹgẹ́ mi ò ń fẹ́ ẹni tó bá ti ń jọmọ́ pé mò ń ó ti mò ń bá èèyàn kan ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́, ẹni tó bá ti ń jọmọ́ ọ̀rọ̀ owó ń sìn, mi ò tiẹ̀ fẹ́ nǹkan kan ṣe pẹ̀lú anybody, ṣẹ́gẹ́. But ọ̀rọ̀ security la sọ yìí, èmi kàn jẹ́ Ṣó yẹ yín sìn?
Bẹ́ẹ̀ ni, gbogbo wa ni.
Ẹ̀yin náà ti tún okùn sìn. That's my own way tí mo feel towards mi ò ṣe jẹ́ kí n gbé bí anything inú rẹ̀ yìí la fẹ́ ṣe ń time yẹn, tẹ́ bá rántí, tó padà wá di ẹjọ́ sọ́tún, so tó padà wá di nǹkan tó fẹ́ lè di pé àṣẹ ọmọkọ́mọ ní Máyégún yìí, ṣe ẹ understand sí? So mo ṣe wá wá fẹ́ wà cautious, ẹ get? Ẹ ti throw open already, and like you said, gbogbo èèyàn ló ń gbọ́ wa, ẹ jẹ́ n gbọ́ other opinions. But personally, mo fẹ́ try láti avoid ẹni tó bá ní ṣe pẹ̀lú anybody at all. So mo wá fẹ́ kó di pé mo wá fẹ́ kó di pé tá a bá ṣe nǹkan tá à ń ṣe lọ as a body, a wá lè sọ pé ó yá, ẹ get ń sìn, ká sọ ọ̀gẹ̀rẹ̀ ẹ ti ń sìn kọ́ níbí yìí nǹkan o, àṣẹ báyìí o. Ọ̀ṣẹ́ rí ká start afresh yẹn, nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà sà, ó ju èje lọ. Ìtọ́ lè sọ fún yín lọ́ máa ń sọ fún yín yẹn, and at the end of the day, even ẹ̀yin gan, èèyàn kan wò mí lórí aago yìí ń sìn, táwọn ìtajọ́ ń wà lórí afọ́nrán yìí, kò sí wàhálà tí wọ́n ṣe kó tó di pé mi àti àwọn bàbá Akíntóyè sọ̀rọ̀. Ṣùgbọ́n gbà tó débi tó dé yẹn, ah, mo ní regret, mo regret gan, so mi ò fẹ́ tún, but Ẹ jẹ́ káwọn èèyàn náà tún kọ́ bá a dá sí.
Ó yé.
Mo appreciate yín o.
Ó yé mi, brother mi, ó yé mi, brother mi. Nítorí gẹ́gẹ́ bó ṣe sọ, ó ti sọ̀rọ̀ yẹn gan dáadáa. Sórí ká má wo ọ̀tún, ká má wo òsì. Mo sọ lánàá pé a bí ẹ nítorí ìrìn àjò yìí ni. Níwájú ọlá, a bí ẹ láti pé ìrìn àjò yìí, ìwọ la fà lé lọ́wọ́, tó ń ṣe lọ́wọ́, ìwọ la fà lé lọ́wọ́. You understand? So ẹ má ìgbà mi wà tẹ́ pé àwọn nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀, ṣùgbọ́n ibi tí Ọlọ́run mú ẹ, tó fẹ́ mú ẹ, tó fẹ́ jẹ́ kí ìrìn àjò yìí dé nípasẹ̀ àti ọ̀dọ̀ ẹ, ó ní mo bẹ̀ ẹ́ fún níwájú Ọlọ́run, mo bẹ̀ ẹ́, mo mọ nǹkan tó ṣe gbogbo ẹ̀ tó fi
ṣe. Ẹ mọ̀ pé àwọn tó máa ṣe náà lẹ́ ń bá sọ̀rọ̀ yìí ṣá, ẹ sà, àwọn náà lẹ́ ń bá sọ̀rọ̀ yìí o. Ẹ get ẹ ló fẹ́ kó wà.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tó wà lórí ìkànnà, bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tá a wà lórí ìkànnà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn èèyàn wa ni, ẹ̀jẹ̀ wa làwọn tó ń pa, ẹ̀jẹ̀ wa nítorí Ọlọ́run, gbogbo àwọn tá a wà lórí ìkànnà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má wọ ká wo gbogbo nǹkan tó sọ àbí kẹjẹ ká nítorí ẹ̀jẹ̀ tí wọ́n ti ta sílẹ̀. Ẹ̀dálẹ̀ ẹ̀dálẹ̀ ẹ bẹ́ẹ̀ ni, ó ṣe ẹ wọn náà ń pè ní bàbá.
Síbí yìí náà o, báwọn kọ́ ṣe.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Máyégún, ẹja ṣe báyìí.
Bẹ́ẹ̀ ni.
Máyégún, ẹja ṣe báyìí.
Ẹ a lè dákẹ́.
Òun Owó wọn ló fẹ́ fi jẹun Ẹ mọ etí ọ̀dà.
A lè dákẹ́. Irọ́, láyé láyé ẹ láyé láyé má láyé bẹ́dà a lè ẹ a gbọ́dọ̀ dákẹ́, a gbọ́dọ̀ dákẹ́. Tá bá dákẹ́, gbẹ́ bó ṣe sọ, àmẹ́ tó máa kàn lọ́la, a gbọ́dọ̀ dákẹ́ ẹ nítorí Ọlọ́run. Gbogbo àwa tá a wà lórí kan, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe kíní yìí kíákíá, ẹ jẹ́ ká ṣe ká tọwọ́ bàpò ibi tá a dẹ̀ ti ń mu ọba òkè, ó máa fọ̀pọ̀lọpọ̀ rọ́gbò sí nítorí àwọn èèyàn wa. Àwa bá mi kankan ò ṣe wá, à ń gbádùn náà, ṣùgbọ́n ilẹ̀ wa ò gbádùn, ilẹ̀ wa ò gbádùn, ilẹ̀ wa ò gbádùn. Brother mi, ẹ hold on, hold on, hold on.
In fact, mo láì bá yẹn sọ.
Máyégún, ẹ kalẹ́ o. Àwọn kan tí wọn ló kọ́kọ́ wọlé, àjọ ń try ní bẹ́ẹ̀ mi ṣe ń pè yín làwọn náà ń pè. So ẹ jẹ́ ká kúkú fòkò kan pẹyẹ méjì.
Ó yá.
Ẹ kalẹ́ Máyégún, ẹ rọra sà, àdúpẹ́ o. Làákàyè yín, Ọlọ́run ò ní pa á. Yes, ọmọ ọ̀dọ̀ àgbà gidi ni yín. Kémi kọ́kọ́, kémi tó fi ṣe àfikún ọ̀rọ̀ títí wọn, ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ gangan tẹ́lẹ̀.
Yes, ma'am.
Mo fẹ́ bá Uncle Filẹ̀, àwọn ni mo fẹ́ bá sọ̀rọ̀. Torí mo rí pé nǹkan kan ò yé wọn, mo wá wò pé bóyá tí n bá lè yà láyé wọn, á lè yé wọn dáadáa. Ó ní uncle kan tán kọ́kọ́ pè first lẹ́ẹ̀kan. Ẹ ti mọ ẹ tí mò ń rí fàásì yẹn, ẹ Filẹ̀, Filẹ̀, ẹ ti mọ̀.
Now, Yomi.
Ẹ wò ó, uncle, agbọ́ gbogbo ìgbésẹ̀ rí, everybody náà ní ìkanra yẹn mú, ṣùgbọ́n mo fẹ́ ṣe àlàyé kékeré kan fún yín sà.
Yes, ma'am.
Ṣe rí ọ̀rọ̀ petition tá a sign gbogbo láàrin ara wa pé a ti máa ń fẹ̀dí ara wa síta jù, so ìwọ̀nba lẹ́kàn rí tó ń sọ síta tí gbogbo èèyàn ń gbọ́. Ṣe rí lórí ọ̀rọ̀ petition yìí, òun náà ló fẹ́ papọ̀ mọ́ nǹkan tí ọkọ mi sọ̀rọ̀ lé lórí ẹ̀ lálẹ́ ìsìn. Nǹkan tó kàn sí àkàn ọ̀kan lè dédé declare just like that, no, because àti ní àwọn ọmọ ogun kọ̀ọ̀kan tá a fi sí gbogbo ìgbèríko wa, pàápàá ní border wa, then lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá, ibi tí ilẹ̀ wa wà, tá a gbọ́dọ̀ máa yan tán náà ni. Òun la ṣe ń fọgbọ́n ṣe pé security, security. A fẹ́ kí gbogbo nǹkan yẹn ti wà ńlẹ̀, àwọn èèyàn tó máa ṣe ti wà, àwọn èèyàn tó fẹ́ fira wọn lẹ̀ ti wà, gẹ́gẹ́ bí Máyégún náà ti sọ something like that.
Bẹ́ẹ̀ni, ẹ pẹ̀lú kan tèmi náà fi ń sọ̀rọ̀ tí mò ń sọ yẹn. Ẹ máa ṣe tẹ bá rí nǹkan tí mo ra ń sọ lẹ́ẹ̀kan yẹn, mo rọ fi style yìí ń sọ̀rọ̀ pẹ́ ni pé èmi mọ̀ pé àwọn nǹkan yẹn wà ńlẹ̀, àwa kọ́ dẹ̀ mọ̀ pé help ń bọ̀, ṣe get ń sìn. So eventually wọ́n máa padà kanwọ́ àti táwa ń ṣe àti tí àwọn náà ẹ ti get ń sìn, because intention táwa ní pé àwọn tó bá ti ready fáwọn.
Ó yé mi. So òun lèmi ṣe ń sọ, mo fẹ́ sọ fún pé kí n lè clarify àárín yẹn fún uncle Filẹ̀ wípé nǹkan tó kàn wá kù, mo ti fún wọn lórúkọ.
Mo ń gbádùn yín mà, ẹ máa sọ. Filẹ̀.
So pé nǹkan tó kàn wá kù gangan sí kásẹ̀ tó ṣe anything nípa ọ̀rọ̀ 5 million yẹn, òun ni láti yí àyíká wa po, ká secure ẹ̀, ṣóye yín? So nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin yẹn kọ́ńkú yẹn má rò pé bóyá wọ́n kàn ń sọ̀rọ̀ lásán ni o, pé bóyá iṣẹ́ ò lọ. Iṣẹ́ ń lọ gidi gan ni o, iṣẹ́ ń lọ gidi gan ni o. Then lórí ọ̀rọ̀ tí ọkọ mi bá yín sọ lẹ́ẹ̀kan sà, Mr. Mayegun, mo understand yín o. In fact, mo understand. Kò dẹ̀ sí nǹkan tí gbogbo àwa tá à ń wò yín, tá à ń gbọ́ yín pátápátá, ó gbẹ̀yìn sọ̀rọ̀sọ̀rọ̀, a mọ bó ṣe ń lọ lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan. Ṣe rí nǹkan tó ṣe dàbí ẹni pé bóyá pé à ń fẹ́ pé kó ṣẹlẹ̀ látọ̀dọ̀ yín, òun ni wípé people, àwọn èèyàn trust yín, wọ́n trust yín. Ṣẹ̀dẹ̀rí kínní eléyà pé ọ̀yẹ́ ogun ti ṣe kínní kan o, ogun ti owó ni kẹ̀kẹ́ ìyìn rere.
Owó ni, no doubt.
A kàn lè máa pariwo every time. So òun lèmi ṣe wá wò ó láṣẹjọ wò ó lálẹ́ pé ẹ wo iye àwa táwọn wo Máyégún sìn, even kó jẹ́ àwa 1,000 kákan ṣe é sìn sìn owó yẹn, kì í ṣe pé bóyá pé ẹ máa lọ fi ṣe nǹkan ọ̀yọ́ ẹ, pé bóyá pé ẹ fẹ́ lọ fi sọ̀rọ̀ security, pé bóyá on behalf of Máyégún o, no. Irú owó yẹn, tẹ́ bá ṣe ń gather ìtàn lálẹ́ ìsìn, ẹ wá kó sínú account wọ́n gbé sílẹ̀ fún, tí màmá Onítìrí gbé sílẹ̀ fún security, ẹ wá kó síbẹ̀ pé Máyégún fans contribution títí wà lélẹ̀.
Eléyìí ò sí nǹkan.
Mi mọ̀ bóyá ọ̀rọ̀ mi yé yín sà.
No, make sense gan, mo wà pẹ̀lú yín.
Ẹ̀hẹ̀, nǹkan tí mo fẹ́ ká ṣe nìyẹn. Ṣe rí i pé ó yàtọ̀ sí owó tibí tí tó rí bákan táwọn agbésùgbọ̀mí wọ́n fẹ́ da àárín yẹn rú? Gbogbo wa mọ bó ṣe ń lọ. Máyégún, ẹ fi ọwọ́ yín báyìí kẹ́ fi wọnú, kò sẹ́ni kankan tó lè bà yín lórúkọ jẹ́.
Kò sí o, kò sí o.
Láṣọ mi Bẹ́ẹ̀ bá ṣe ń wẹ̀yìn tẹ́ ń ráwọn èèyàn, èèyàn láṣọ yín. Kò síbì kan tẹ́yàn kan ti fẹ́ bí ẹnu ẹ̀dẹ́nu ẹ̀tẹ́ lù yín. Tẹ́mi tẹ̀ máa wo tí máa wo ṣó èèyàn yẹn, kò sí ni màá pè wọlé. Ìnà àsùn kì í ṣe pé bóyá pé kẹ́ ẹ lè fẹ́ràn mi o. A mọ ìwà oníkálukú yín, a mọ ìwà oníkálukú yín. Téèyàn kan bá ń ṣe nǹkan dáadáa, tí n bá ríbi tán ti fẹ́ bàjẹ́ lórí platform kankan tí mo dẹ̀ wá ń bẹ̀, tí n bá sọ̀rọ̀ lálẹ́ ọjọ́ yẹn, mi ò ní sùn gbádùn. Irú èèyàn tèmi jẹ́ nìyẹn. First time tèmi máa pè yín lálẹ́ nìyẹn bọ̀.
Mo dey appreciate yín, mo like.
Lè ṣe ìwọ̀nba àlàyé yẹn fún ọ̀nkú yẹn dẹ̀ kí n dẹ̀ kí ọkọ mi lẹ́yìn pé ẹ jọ̀ọ́, gbogbo àwa tá a wà ní platform, mo dẹ̀ bẹ̀ Máyégún nítorí Ọlọ́run, mo bẹ̀, mo forí ìyá yín àti bàbá yín bẹ́ẹ̀ yìí ní bóyá kí n má sọ pé bóyá lẹ̀, bóyá ọ̀la ni o, bóyá ọ̀túnla o, ẹ jẹ́ kí gbogbo wa get ready, €5 €5, £5, ká kàn ṣe. Tá a bá ti ṣe tán, Máyégún máa kó sínú account tí màmá Onítìrí gbé sílẹ̀. Gbogbo àlà ń pariwo security.
Àwọn èèyàn ti gbọ́ yín.
So bá ṣe máa ṣe yẹn, wá kọ́ síbẹ̀ pé ṣó ti yé yín. So kò sí nǹkan, kò ní sówó yẹn lọ́wọ́ yín débi pé bóyá wọ́n tún máa sunkún pé wọ́n pè yín pé kẹ́ mówó wá, ẹ̀ mówó wá.
Mo agree pẹ̀lú yín mà. Ẹ jẹ́ ká wo nǹkan táwọn èèyàn wa máa sọ nípa ẹ̀.
Mr. Mayegun, so nǹkan tí mo.
Yeah, àti throw ẹ̀ open náà nìyẹn. At least nǹkan tá à ń ṣe bí náà ni pé a ti ń sọ all the time yìí pé apart from pé ká sọ nípa nǹkan tó ń ṣẹlẹ̀, anywhere tá a bá ti lè help ní kó bá jẹ́ little báyìí, ẹ ti gẹ̀ ń sìn, we are willing to. Ó ti yẹ yín sìn, àti pé wọ́n dẹ̀ ní yínníyínní kẹ́ni lè ṣe míì ni èèyàn tó bá bẹ́gi dínà ẹgbẹ̀fà lọ́nà ṣe kí ni, I mean, èèyàn tó bá dúpẹ́ ẹgbẹ̀fà ńgbà míì, ó ti bẹ́gi dínà ẹgbẹ̀je. But again, orí Máyégún la wà yìí, àwọn èèyàn dẹ̀ ti gbọ́ yín. Ẹ já wo bọ́yẹ máa treat ẹ̀ mà, ẹ gbọ́ látọ̀dọ̀ wa, ṣẹ gbọ́. Ṣọ́ọ̀ṣì wà ń bẹ̀. Oh, dàpọ̀ tí wọ́n ti kúrò lórí aago. Anyway, àwọn èèyàn ti ń react already o, and I'm so sorry pé We just turned that to Yoruba there.
Hello, hello.
Sir.
Mayegun.
Sir.
Hello, Mayegun.
Yes, sir.
Hello, I can hear you. Oh, thank God.
I can hear you too.
Yeah, I got through. Yeah, this is Oluwaseun Adedoyin from Texas.
Did you say Oluwaseun, sir, from Houston, Texas?
Sọ nǹkan kan ní nípa ẹni tó pè é lé àyẹn tó ní kí ní ìlànà ń ṣe nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Yes, sir.
Máyégún, ìwọ nìkan la rí. I appreciate the good work you are doing, but Mayegun, be careful about flatterers.
Yes, sir.
Ẹ má jẹ́ káyọ̀ máa sọ pé ẹ̀yin nìkan ni o, tó bá ń ṣe ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti lè ṣe kìnnìkan kìnnìkan á lè rí ṣe mọ́ o. Be careful of people that flatters you.
Like I'm with you, sir.
Nítorí kìnnìkan kìnnìkan, they are also doing fantastic job. Let no one come here and say iṣẹ́ wo náà ń ṣe, àwọn ṣe nǹkan kan. They are doing a lot. If you don't know, I'm not Ìlànà we
Àbí tẹ̀ máa ń sọ fáwọn èèyàn ẹ guess, ẹ guess.
Ìlànà, but let's be sincere. We know ourselves.
Èmi tẹ̀ máa ń sọ fáwọn èèyàn wípé, ẹ máa gbọ́ sà, máa ń sọ fáwọn èèyàn wípé ṣe rí, àwọn èèyàn lè máa ṣe nǹkan yìí bí a ṣe fẹ́ kọ́ ṣe, but tí ò bá jẹ́ ìtọ́ ń ṣe náà, ẹ àwọn ò ní láì dí àbò ṣe yẹ kọ́ ṣe o. Ìyẹn ni pé no matter how bó ṣe ń ṣe, bí eléyìí ń ṣe tiẹ̀, tọ̀hún ń ṣe tiẹ̀, eléyìí ń ṣe tiẹ̀, the most important thing ni pé everybody ló ń sọ̀rọ̀ nípa Yorùbá nation lénìí, right? So tí gbogbo wa bá wá lè continue láti máa ó ti láti máa add more and more to it, tó ti kò ń ṣe competition, máa ń sọ fáwọn èèyàn. But ṣe rí àwọn èèyàn tó ń sọ̀rọ̀ náà, ẹ sà, àwọn tó ń sọ̀rọ̀ náà, mo fẹ́ kẹ́ rí from their own angle yìí pé sometimes this whole thing can be so frustrating, yeah? Tẹ́ bá ń béèrè question, tẹ́ ẹ gba real answer, ẹ ti understand sìn, can make you say things tí ò yẹ kéèyàn sọ gan. Gbogbo alájọ ń ṣe o, because àwọn tìlànà gan tó bá débi tó dé yìí àti ibi tó ń bá lọ gan, we can't just lè yí sẹ́gbẹ̀ẹ́, kò ṣeé yí sẹ́gbẹ̀ẹ́ now. Ẹ ti get, sir.
Ṣé ẹ rí Máyégún? Ṣé ẹ rí Máyégún? We are Yorùbá. We are not like Hausa or all these things. Kẹ́nìkan máa sọ̀rọ̀ pé ibi gbogbo wa ń lọ lọ́dẹ̀ máa tẹ̀lé. Do you know the challenges these people are even facing? As a petition starts at our own referendum. Wọ́n dẹ̀ ti gbà, wọ́n dẹ̀ ti ṣiṣẹ́ lórí ẹ̀. Some other group in this so-called Yorùbá nation.
5 million successfully signed is an achievement, sir.
Good. Fantastic.
Mi ò it's no mean, it's not a, I mean, it's no mean achievement. So yẹn ni pé kì í ṣe achievement kékeré. So 5 million, you pull it off. But àwọn èèyàn kàn sọ ní pé kí la máa fi ṣe, kí la máa fi ṣe. But it's up to all of us as well.
Do you now know that some other organization in this Yoruba nation team also ṣe ló ń drag wa padà just because Lè gbà glory. Okay, look at these people. Afẹ́nifẹ́re. Ẹ kóra yín síbẹ̀ látijọ́ ẹlẹ́jà fún restructuring. Restructuring náà làwọn ń jà fún ilẹ̀ ìṣàdé. Wọ́n ní ọmọ Ìgbò ní kò jẹ kínní, ọmọ Ìgbò ní president. Wọ́n ṣà ń sọ̀sọ̀kùsọ̀. Why are they doing that? Because wọ́n fẹ́ ṣiṣẹ́ pọ̀ mọ́ lánàá, wọ́n fi nípa wọn ní Yorùbá organization. Àwọn ti wà tipẹ́ ẹ kíní kan kìí. They don't want anybody to get glory. And the fact is that if you don't work together, we have the same destination. Why don't you put ká gbàgbé gba báàdì wa so that we can achieve this?
Ṣebí yẹn náà làwa náà ń ṣe.
Mo fọlọ́run bẹ̀ yín, people are working and that woman.
Yeah, ẹ sà, ìyẹn náà lẹ́yìn náà ṣe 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 ti gẹ̀ẹ́sì sí ẹni pé kóníkálukú play role titi ẹ̀ without having to do condescending On others.
Fantastic.
Mo agree pẹ̀lú yín 100%.
Now, about the everything yesterday, because the last thing, the last stage la wà yìí, declaration. But ẹ̀yẹ́ kan náà wá, let's be sensible. They can't declare like that. Okay, election ti dé ń tì, gbogbo àwọn èèyàn ti tẹ̀sí Naija. They can't just declare like that. There are so many things that need to be prepared for. And the family, the couple that called, are you getting my point? And I will advise you, Mayegun, I'm being sincere now. You are good, people trust you. Don't go and muddle yourself with them again. That last advice that the woman
Sorry, the line is actually like kind of breaking up. I wouldn't know what to say to that. Can you hear me, sir? Hello. Okay. I hope you are able to get back in again. Anyway, but let me take another call. Hello there.
Nwanne m o.
One name.
Nwanne.
One name. How are you, brother?
This is Nwanne m o.
You are listening to the broadcast.
This is
You need to mute that broadcast, eh, so me and you can talk on the phone.
Yeah, I'm
Because I could hear myself anyway.
I can No. Is it okay now?
It is now, yes. Can you hear me now yourself?
Oh, yeah, I can hear you properly, my brother.
Fantastic. So, how are you, sir?
Thank you for the good job. This from my dial here is the 202 times before I could pull through to you.
I'm so sorry. You see, there is this our lady that I do feel sorry for as well, and that is a princess.
So,
Yeah, there was these two nights, especially last night. Yeah, I saw her and I was like, God knows if it's probably not up to 800 times die. Like it was like that. I've never seen her die like that before. I've never seen her like that. I bet she was like a fuming wherever she was. So I can imagine yours, sir. So it's good to have you on, by the way.
Hello?
Something is delaying us again. Hello, can you hear me?
Again. So let me not take most of your time.
Please.
Can you hear me?
Loud and clear, sir. Please.
Okay. Let me not take most of your time anyway. Thank you for the good job. But I really want to comment on, I think, is it the first or the second caller? The
Okay. What do you remember that he or she said?
And a guy, yeah, and the guy that echoed almost the same thing that he said, that she said. Oh, that the reason they gave Tinubu this ticket was that they are afraid of him. They are afraid of him. I want people to understand something. The more you keep empowering these people that they are afraid of him, and he is doing the wrong thing to his own people, that is being compromised. It doesn't have anything to do with that he is strong and yet he's doing the wrong thing to his people. He is being compromised.
He is compromised.
And the one that is compromised, trust me, he is powerless. That is the reason he is compromised. But when we come up here and we keep telling people that, oh, because of Tinubu is strong, is strong. Oh, that this person is strong, this politician from the Strong. That's the reason. Let me tell you, we keep empowering them as they are somebody.
There's no real strong politician in the southern Nigeria in the real sense of it. Just mouth.
There is no strong policy. All they have on all of them is compromise. Because if you're strong, you have to fight for your people. You can imagine the dog and the that has his children.
That's right.
Think about it, how that chicken protects his children, no matter the person that comes against that children.
Give it all. The chicken will rather die and allow you to take our children away.
What the hell are we talking about?
Oh dear. I think we're having the network issue again. One name, you there? Something is not right. It's like when my callers get to a certain, I don't know if it's them or it's me. Hello. No, it's not. It's not lowing. It's not helloing. So let me see. I have where is the? So I have another caller. Hopefully this connects. Hello there.
Hello, Michael.
Hello, sir.
Hello, brother.
How are you?
Sure.
Mo wà.
Yeah, mo wà. Ṣé dáadáa lẹ wà?
Àlàáfíà ni o, bàbá. How are you?
Yeah. Ṣé ẹ rí nọ́mbà mi àbí?
Yes, I do.
Okay. Ẹ kò ní mi ò fẹ́ dárúkọ mi, ṣé ẹ understand? God and the reason tó bá jẹ́ kí n dárúkọ mi. Ṣé ẹ pé mo
Ẹ ní láti dárúkọ dẹ.
Tí bá pẹ́ tí mẹ́ni tó sọ̀rọ̀, ṣé ẹ pé mo pè last time wípé mo ní àwọn Haúsá nílùú ibi tí mo wà.
Bẹ́ẹ̀ni, mo rántí. Mo rántí sìn.
Ah, mo try láti pè day before the primary election. Mo try láti pè yín because mo try láti change the impression yín wípé Tinubu ò ní win primary. Mo pè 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 njọ́ yẹn and due to information tí mo gbọ́ ni. Bàbá, mi ò ní sọ nǹkan tó pọ̀ jù, but just for maybe 20 seconds. Tó dangerous, tó lè jẹ́ kó máa bá gbogbo Yorùbá lẹ́rù ni. Wọ́n gbọ́n débi wípé ṣé rí àwọn tó sọ níbi tí mo ti gbọ́rọ̀ yìí lẹ́nu àwọn tó jẹ́ Fúlàní Haúsá tó yẹ kó wọ́n wá kàwé nílùú yìí. Because a máa ń play ball, ibẹ̀ náà ti ń sọ wípé báyìí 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 náà fẹ́ ṣe. I bet you, tí àwọn Yorùbá tí wọ́n bá dìde, there will be no 2024. Even tí 2024 bá máa exist, kò ní sí Yorùbá tó máa wà ní Nàìjíríà, Yorùbá tó máa jẹ́ slave. Ẹgbàá nǹkan tí mo sọ fún yín. Mi ò sọ jù bẹ́ẹ̀ lọ, bàbá. Tó bá jẹ́ pé ẹ lè fún mi chance ni, tó bá pẹ́ ẹ lè jẹ́ kí n pè yín later, mo máa sọ àwọn nǹkan kan fún yín dáhùn.
A máa lè arrange yẹn. We can exchange text there and then I'll arrange here. You know what I mean? So, ẹ jẹ́ kí n gbé another go yìí. Sorry that, yeah. Hello there.
Máyégún General.
Bàbá.
Olóró kábàtà.
Kábíyèsí o.
Ẹ kalẹ́.
Ẹ kálẹ́ sà.
Ọjà rẹ̀ ẹkújọ́ mẹ́ta. Family kọ́.
Àdúpẹ́.
Àwọn ọmọ mi kọ́.
Àdúpẹ́. Àdúpẹ́. Báwo ni family?
Bá ń dìlà.
Leila wà.
Ọjà rẹ̀ ẹ pẹ̀lẹ́. Ọjà rẹ̀. Ó ní kí n lò lọ́gọ̀ ẹrun ní ìpẹ́ kúṣẹ́ takuntakun ó tọ́jọ́ mẹ́ta. Ara yé pè wọlé.
Bẹ́ẹ̀ni.
Lórí gbogbo àwọn nǹkan tí ẹ ti ń sọ látẹ̀yìn náà lánìí
Èrò pọ̀ lójú òpó, but thank God pé ẹ make it sir.
Ẹndẹ́lẹ́ ẹ oníká pẹ̀tẹ́lù jẹ. Ṣé lórí ilé tó ṣẹlẹ̀ lọ́wọ́, ká bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n gbàtà mí tán. Ṣé ilé tó ṣẹlẹ̀ lọ́wọ́ drama ni? Ṣé rí àwọn olóṣèlú wa ẹ̀, Ọlọ́run ló máa gbà wá lọ́wọ́ wọn. Ṣé tá ní àgbọ́dọ̀ sùn because wọ́n fi wá ta káàtì ni. Wọ́n Fẹ́ pa iná ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kán kójú wa kú ń bẹ̀. Kò sí ìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ tí Akérédolú ti wá olùkọ́ àpáta bẹ̀rẹ̀ ni wọ́n ń gbé. Wọ́n mọ̀ pé ń gbé inú àpáta as a chief security of the state láti jọ ẹ̀ smoke wọn out rẹ̀. Ẹ ọ̀sán mi náà, ó wá di bíyọ́ kẹta wá sọ pé àwọn ti rí wọn mú, wọ́n ó rí wọn mú. Kò sí ibo ṣé ọlọ́pàá ni wọ́n lọ fún ara wọn fún ni o, àbí wọ́n lọ sílé ọba direct?
Hòtẹ́ẹ̀lì lọ́nà ti bá wọn.
Lọ́ba àwọn aráàlú ò rí wọn, wọn ò rí wọn náà, kò sẹ́ni tó nà wọ́n nù wọn. Oògùn dẹ̀ mú gbóògùn ṣe máa mú yẹn lẹ̀ Yorùbá, ó máa kàbọ̀ ni, ó máa sọ pé ìwọ ló ṣe, wọ́n ti máa fẹ́ lẹ̀.
Sẹ́ni kankan tó ya fọ́tò.
Oògùn máa ń gùn yẹn kò Tó gbogbo yẹn ọ̀dẹ̀ kan ní wọ́n ṣe rí Akérédolú òdèdè gba sáà.
tó fídíò kí gbogbo ìlú tó mọ̀ yẹn.
Ẹ tó bá ti gba sáà ní Yorùbá, ó mọ̀ bó ṣe lè stage gbogbo everything. Wọ́n stage gbogbo tó ṣẹlẹ̀ yẹn ni. Tó bá dẹ̀ fẹ́ kí ọmọ Yorùbá tọwọ́ bọ̀, tó bá tọwọ́ bọ̀, á jẹ́ pé n tó ṣẹlẹ̀ lọ́wọ́ ó lọ́wọ́ òun àti kábíyèsí nú, because tá a bá ní ká rò dá kábíyèsí, ọlọ́pàá dẹ̀ gbọ́dọ̀ wà tó máa station síbẹ̀. First class ọba, many of first class ọba ló bá ní police station ní barrack, mini police post ní barrack tí wọ́n fi ń gbúròó bọ́tá gbọ́ ẹ̀mí tẹ̀wé tí àwọn náà ò kàtẹ́ tí wò kàtẹ́ make any attempt kádé sí ìyẹn rárá rárá pẹ̀lú ìdílẹ́kẹ̀ mọ́ bíbẹ̀ yẹn. Ìyá Akérédolú dèdè tó ní inú àpáta bẹ́ẹ̀ náà.
Lọ ti wá bíbẹ̀ lọ́dọ̀.
Àti gbé àwọn àtàwọn tẹ́lẹ̀ gbogbo yẹn kán mọ̀ gbogbo wa, àwa ní ká mọ̀ tara wa lórí ọ̀rọ̀ security wa. Ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn, ká mú lọ́kùnkúndùn gidi. Gbogbo eléyìí tí wọ́n ń tara wọn ni àbẹ́ ọ̀sán mi náà lórí ọ̀rọ̀ gbogbo àwọn èèyàn wa, ẹ má yẹ kó mi tútù dà sí wa lọ́kàn. Ibi tá a bá ń lọ la máa máa lọ. Àbẹ́ kan strategy ni anybody mọ̀ láti lè camp wa down, kan ráyè penetrate ni, because wọ́n ti mọ campaign tí wọ́n máa ṣe nàpẹ́ tó bá fẹ́ Tinubu kì í sọ ọmọ àlè Yorùbá ni, kò ege sí Yorùbá, wọ́n fẹ́ lè máa wọlé pa anybody. Bẹ́ẹ̀ nísìnyí tó kó bá tí lójú kó méjì bá fojú kanra wọn, àlá máa tọ́.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Tí mobilization tó mobilization sáàtì àwọn àtẹ àwọn Tinubu bá pàdé, àmọ́ àwọn ẹni tó nílùú. And we cannot continue to be slave in our own land. Gbogbo eléyìí tí Tinubu sọ lábẹ́òkúta yẹn pé ó sọ fún Buhari pé ó gbọ́dọ̀ ṣe kọ́ báyìí fún Yorùbá, ó ní Yorùbá nation nígbà tí irọ́ ni, ó fi wájà dúró ni. Gbogbo nǹkan tí Yorùbá ń ṣe ni wọ́n fi dìbò primary yẹn fún un. Wọ́n mọ̀ pé ta ló lè fèsì Yorùbá nínú gbogbo àwọn tó jáde yẹn, pé ìsọlé Tinubu ní gbogbo yẹn ti wà lọ́dọ̀ ẹ̀ pé wọ́n á lè camp wa down. Purpose primary bí tó ṣe wọlé primary yẹn, kò sí ẹni láti ní pé báyọ̀ gùdù àwọn tó kù lọ o, ọ̀pọ̀ ṣe kankan o, ọ̀pọ̀ ti ní structure lẹ́ o. That's the purpose pé nà pé he has the money ó
Ìyẹn àti ẹ̀kọ́kọ́ sáré
ibi tó jẹ́ majority wa tó jẹ́ Èkó ló ń control ẹ̀. So
sáré so wọn ní pín Nàìjíríà.
Já ọ̀jẹ̀ tó bá ti divide wọn, wọ́n mọ ibi tí wọ́n ń lọ. Ìfà tó bá
Tó bá dẹ̀ ti participate nínú election wọn, tó bá sọ pé tó bá lose àbí kọ̀kọ́ ṣẹlẹ̀, ó wá lọ ń pariwo Yorùbá nation. Àwọn sọ pé àpè àkílẹ̀ tó bá ṣẹlẹ̀ ṣégbà tó lose tán ló ṣe bá lọ ń pariwo Yorùbá nation. Ó dà pé ẹgẹ́ pé ó dọ̀ wọ́n wọn. One moment o. So that pé record of my callers is the reason why I'm having issue with this. So I'm going to have to fix that some other time. So what I'm going to try to do is I am going to take just one call, one more. I will call it a night. I'm sorry, guys, that you're like, oh, I'm talking about Owo. Yorubas are going to speak Yoruba a lot tonight. So hello there.
Hello.
Hello, sir.
Hello.
Hello, sir.
Hey, Mayegun. Yeah, Mayegun General.
Yes, sir. How are you?
Yeah, good afternoon. I'm calling from Boston, US.
Good afternoon, sir. From Boston. How is Boston this afternoon?
Yeah.
I love all those names anyway. One day I'll be there. And they come that area one day. So I will there all these all these cities I've read about or I've seen movies from, right?
Well,
I'll be there one of these days soon. Boston.
Yeah, oh, well, we're waiting for you. We're waiting for you. We do follow you around here a lot.
I know. I know.
I'm on tell I watch your program every time.
Thank you, sir. Thank
But it's the time to call in. That's so busy time. But today I have to call in.
I am happy you made it, sir.
Yeah.
Thank you.
Yeah. Yeah, just a little contribution we have to say, because sometimes when I listen to you, some days I want to cry.
Because I go to Nigeria a lot, and we miss home.
I know.
I always think there is nowhere in this world to live other than the place you were born, go to school, your families are, and you left that place to go to another place to start all over again.
You are not wrong, sir. That's right.
And I always look at that as sad story of a Yoruba person in my own side. Like, it's not about the money or whether you're living okay where you are in the US, but it's just a matter of like you left a place where you grew up, where if there is no light, you can walk 5 miles without looking on the Google, because that is just your roots.
But they don't know. Many people don't know. That's right.
But it's not unfortunate we all been driven out of that country, and it's always the sad heavy on my heart every day. Especially when I listen to your story, I was like, damn, like, this guy is just nearly.
You can relate. You can relate and just oh my God,
I can relate with my, yeah. I don't know about other people. I don't know about people, but I can relate with what you say. But the only contribution I want to make is you see this the Fulani agenda of taking over the Yoruba land. To them, is a project.
It is.
And this generation of people that are doing it, they're probably not the one that achieve it.
No.
They laying the ground for their own grandchildren, great grandchildren.
That is exactly what Fodio did.
Like, Yes, that's what I'm about to say. Yeah, imagine if Usman Fodio knew it probably not going to be his own generation that will achieve that.
He knew.
Yes, but so putting Tinubu there, Tinubu can only be there for 8 years. That's it. But for them, their project still continue. And they have a focus. They want to take over. And we can all say nobody
They said historically, yeah, that these guys, they play a very long game, which is a waiting game. And they can wait for decades, even centuries.
They can wait for decades. Yeah, they can wait for years.
And the message is the same.
And they always go. Yes.
Go on, sir. Yeah, they always go up.
Yeah, and they say like the way they say, like, a good leader will always do stuff that he knows is not going to be the beneficiary of it, but his children. That's what all these Fulani do. They fighting the fight, they're probably going to die there, but they will make sure their grandchildren is going to be beneficiary of it. That's what we lack in the Yoruba land.
Unfortunately.
That is what we're lacking. Everybody wants to enrich their pocket now, enjoy now, and says, "Come on, come on to jogún, èmi á jọgbọ̀n."
Me, me, me.
That's the worst Yoruba proverb I always think in my life. Kọ́mọ tó jogún, èmi á jọgbọ̀n.
30.
Yes, but these guys, the Fulani, they don't look at it that way. They always look at it down the road like their grandchildren are going to take over your grandchildren. They're going to rule over them. So, I mean, I really appreciate what you're doing. You're doing a great job, but that's just my little contribution when I listen to your program that they will say Yoruba má sùn, and that's just it. And I know people are there doing their own project, achieving this stuff, but I hope it all go at the end of the day, we don't do this thing in vain. Plus, people that financially contributing emotionally or either way, physically, everybody, we hope at the end of the day, everything just don't go down the drain and we are looking at how did we get here.
physically, spiritually,
So general, keep doing your work and good job. Don't let anybody take you away from your vision. You have a good vision, okay?
No one can.
All right.
I have my brethren here. If I want to go see, you know one thing, sir, in the temple here, in the temple. If I want to, if people still say, ah, Mayegun one, if I say Mayegun one loser completely, it don't they go crazy with them. You know what I mean? They always have a way of bringing me back. Mayegun. And I always know the responsibility I'm actually holding here. I mean, I'm not an irresponsible person. So yeah, sure, we will get there, Baba. So I appreciate you. I appreciate the support.
No problem.
All around the world.
All right.
Sir, thank you.
All right. Take care, bro. Take care, man.
You have a good one, sir.
Have a good one.
Yeah. So I will take this.
Okay, bye.
If not, I don't know how long she's been calling. Like I said, the last time I checked her, she was on the phone for like 200 times or 300 or 1,000 times. Princess, can you make it quick, ma? Ẹ káalẹ́?
Hello, Mayegun. How are you?
I'm fine. How are you, ma?
Olúwa ṣe.
So bá wa dá sí lálẹ́ yìí.
Báwo ni mo fẹ́ bẹ̀rẹ̀ náà? Ẹ máa dá sí, máa dá sí. Gbogbo àwọn tó ń pè tán ní Fúlàní ní agenda. Fúlàní lọ kó Málì wá. Fúlàní lọ kó kinní kan wá. Tó bá ní èmi mò ń rí bí ẹni pé wọ́n fi fear sínú àwọn èèyàn ni. That's the way I say it. Ah, yeah. Ṣàgámù tí wọ́n tó ń wo yẹn, Máyégún, Ṣàgámù yẹn, ó dàbí Arizona America ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Àwọn tó bá ń gbé l'Amẹ́ríkà, wọ́n máa understand nǹkan tí mi sọ. Ṣàgámù ni ìbọn pọ̀ sí jù ní ayé yìí. Ṣàgámù táwọn wò bẹ́ẹ̀. So èèyàn kan ń Fúlàní fẹ́ wá, ṣé wọ́n fẹ́ pa gbogbo wa tán ni? Àwọn tó bá máa kú, ẹrú lọ́ máa dì story. Ẹ́ story nìyẹn bá dé. Then when I called the last time, I told you when I called about Osinbajo, I told you that okùn mẹ́ta ló máa need láti ṣiṣẹ́ tó fẹ́ ṣe yìí. Tó bá ti lose primary, ṣe ni kó yà gba ọ̀dọ́, kó lókun kan, kó fi gba ẹ̀yìn wọ Bourdillon, kó lọ dọ̀bálẹ̀ ńbẹ̀.
Ó dà kó ti ṣe.
And one thing I want to tell people is this: nínú òṣèlú, kò sí bára ẹ̀dà sọ̀hún kó rẹ̀ dà síbí ni. Gbogbo atrocities tí Tinubu commit as a state governor, ẹni tó perfect ẹ̀ fún nìyẹn. Wọn ò lè bára wọn jà, yín lẹ́ máa jàjà kú omele. In international relations, there's no permanent friend or permanent enemies. Common interest ni. It is always common interest. So nobody is fighting àjàpájúdé àwọn Ọ̀ṣínbàjò yóò ọ̀dàlẹ̀ ní ẹ̀ bá kọlà Akíntọ́lá sí lẹ́nu dàárọ̀ ọ̀la tó bá máa jáde náà tó lè jọ wọ agbádá kan náà ẹ̀rí pé ilẹ̀ padà ṣọ́ọ̀tì. So it is what it is. I told you sometimes ago that I was at a place, I think about 3 days ago. Mo ń discuss, mo ń enlighten àwọn èèyàn bẹ̀. Bọ̀bọ̀ mọ́là kọ́kọ́ dé ni reason tó fi stop history ní school, òun ni mo fẹ́ sọ ẹ̀. Bọ̀bọ̀ mọ́là yẹn kọ̀ dé ni, bóyá dé, ó ní ṣèbí aṣíwájú ti win, Àtíkù máa nà mọ́lẹ̀, àwọn làwọn ní Nàìjíríà náà. Àwọn tí ń gbé Nàìjíríà 30 years káwa Yorùbá àbí Yíbò tó dé. Èmi tẹ́ pé history and international relations ni mo ṣe, mo ń try as much as possible láti educate a complete stark illiterate ní èèyàn tí mo ń sọ yìí, the person I'm talking about here. He sells herbs in the mechanic village I went to fix my car. But complete illiterate ni. And he was saying they own Nigeria, that they've been here 30 years earlier before Hausa or before Igbo people or Yoruba people came in here. That is the story they are telling them.
Up north.
They go to their clergies, the mosque and everywhere. That is the story they are telling them, and they are flying with it. So if you see them come out and acting like they own everybody, it is what they've been told. Do you understand what I'm saying? So I am not saying there is no agenda, but Mayegun, tó bá máa wá, kó máa wá lálẹ́.
Kán wá
Kí wọ́n máa wá lálẹ́, kó jáde. Àgbà bàbá kó jáde tán lọ́sàn-án. Wọ́n á jẹ sọ́nà bàbá sọ́nà bàbí ṣìyà báwọn yàrá ṣe máa ń sọ. Wọ́n á jẹ son of a bitch ikú, wọ́n á jẹ nílẹ̀ Yorùbá yìí. Ẹ gbàgbé pé kò sí ìbọn, kò sí kinní kan, wọ́n fẹ́ rán ohun iṣẹ́, wọ́n fẹ́ rán òṣà iṣẹ́.
Princess, you know that's why they are terrorists, eh? They don't go to people with guns. Oh. They don't come to you. They will go to soft spots, church, markets, places that they know that people don't have anything to fight, and they quickly do it.
Máyégún, tówó bá wà ńlẹ̀, ẹ́ tówó bá wà ńlẹ̀, out of the 10 major major companies tó ń ṣèbọn, méje Amẹ́ríkà ní, méje wà nú ẹ̀. Tówó bá wà ńlẹ̀ dáadáa, kò sí tó ṣe. You know people take mercenaries. Do you know that?
I do.
Wọ́n wà ní Turkey, wọ́n wà l'Amẹ́ríkà. Tí wọ́n bá lọ, táwọn bá lọ gba tiwọn láti Mali, láti Sahel, láti Futa Jallon, wherever tó ti wá, tó bá lọ kó wọn wá láti anywhere tó ti wá, àwa náà á kó wọn láti ta. Kò sí ohun tó fi ń ṣèyàn. Inú oko wà, wọ́n ti wá dágbó síbẹ̀, wọ́n dágbó lu, wọ́n ṣe kinní kan, kó jáde síta náà. Tó bá yẹ bá yẹ fẹ́ jà á nìyẹn.
Somebody calling and saying èèbò gbọ́ intel, èèyàn kan sọ pé wọ́n sọ pé wọ́n sọ pé mélòó ni gbogbo àwọn olórí burúkú tó fẹ́ tó ń sọ pé ìgàn. They should come out. They should come out. Kọ́ bọ́ síta, kọ́ bọ́ síta. Ṣọ́ lè pa gbogbo atọ́ ni, bàbá?
Wọ́n lè pa á tán.
Ṣọ́ lè pa gbogbo atọ́ ni?
No. Mélòó ni wọ́n?
Ṣàgbà àwọn ọmọ tó lè join cult yẹn, tó ń join cult, gbàgbọ́ irú àwọn ìjọba yẹn lọmọ bọ́ ọmọ burúkú láyè tiẹ̀. Nítorí ẹ̀, I told you sometimes ago, Máyégún, tí n bá rí i pé wèrè lè ọmọ ṣe ibi tí n bá ti máa ṣe wèrè ni máa gbé lọ. Èèyàn tó bá mọ account ṣe, tó bá fẹ́ jí mi lówó, máa gbé lọ síbi tó ti fẹ́ ṣ account mi, òun ló máa bá mi wò ó. Èèyàn tó bá mọ àrùn orí wò, ẹni tó bá máa gbó ṣe, máa sọ fún kó máa ṣàgbo fún mi tí n bá fẹ́ sick. Èèyàn tó bá mọ̀ bọ́ọ̀lù, máa lò ó lójú ogun.
That's
Ibi tí wọ́n bá wúlò sí la máa lò ó sí. Èèyàn kan fẹ́ wá, ṣé àwa kéré nu ayé ni, Máyégún?
Mo wonder o.
Yorùbá kéré nu ayé? Àwọn tó fẹ́ pa wá yẹn, ọ̀pọ̀ lápọ̀ jù, ammunition pọ̀ lápọ̀ jù. Gbogbo àwọn wèrè tó pera àwọn gómìnà Ìlọrin bọ̀ǹlẹ̀, wọ́n á kó síta.
Tó bá dojú ẹ̀.
Torí tí àrà bá máa pa bàtà gan, ó máa pa jíwọ́n jíwọ́n etí ẹ̀ lù ní. Máyégún, dàrọ̀ jàre, bàbá.
Princess, can you nice night, eh?
Yeah.
Thank you so much.
Yeah.
So this is where we're going to draw the curtains tonight. She's done the closing for me. So I appreciate everybody who called in tonight and thank you. If you are just joining us, do us or do yourself a favor, right? Like the video, okay? Then rewind it, as they say, like move it back. And you can watch this from the start, detailed from the start. So thank you so much to African Afrique. So thank you very much, every one of you who called in, all of you who contributed, who commented. We have a few things that we should probably be looking into. One of them is should we, by any chance, accede to the request from members of this platform, because people called in tonight asking us to do something when it comes to this security fundraiser and all of that. They are members of this platform too, so they didn't come from elsewhere. They are from the Temple of Truth, possibly donors themselves. Okay, so the suggestions is open to be reviewed. I'll read the comments, especially when we were talking about it. I'll read what your responses were after this. Okay, whatever it is, yeah, of course, we should be doing something in any way we can, or encouraging or helping those who are doing something. So whatever it is, we will give our response in due time. Thank you so much for your time. Again, please like the broadcast if you still can. Like it, share it. And when I see you next time, you will be the first to be here, won't you? Good night.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí Facebook.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ijó ìgbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún, ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run sọ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lè rí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́, ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkan ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kàbùkù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò òní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.